Ẹ jẹ́ á jọ wo bí eyín Fúnkẹ́ Akíndélé bó ṣe dúpẹ́ lọ́wọ́ Madam Sajẹ. Ẹ̀yin náà wo fídíò náà. Ṣé ẹ sì mọ̀ pé nínú àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ wa tó jẹ́ Yorùbá tó jẹ́ yí pé kò lọ́tàá, Madam Sajẹ jẹ́ kan nínú wọn? Torí pé ìwọ tó o bá lò ó fẹ́ràn Madam Sajẹ, ó dájú pé nǹkan ń ṣe ọ́, tàbí kó jẹ́ pé wọ́n ló ń ṣe nǹkan. Madam Sajẹ ó ti wá kópa nínú eré eléyìí tí Fúnkẹ́ Akíndélé tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé jáde kàṣàgbà sí sinimá, èyí tó bá di December. Ó dúpẹ́ lọ́wọ́ Madam Sajẹ, pọ́ùn pé Madam Sajẹ ó dẹ̀ jẹ́. Ó yẹ jẹ́ àjọ gbọ́ bó ṣe dúpẹ́ lọ́wọ́ Madam Sajẹ tó ṣẹ̀ ṣàdúrà fún un pé ẹ pẹ́ pẹ́pẹ́ fún wa. Ẹ má gbàgbé, ẹ bá subscribe sí YouTube channel yìí. Ó yẹ jẹ́ àjọ wò bí Fúnkẹ́ Akíndélé bó ṣe ṣàdúrà tó pọ̀ pé Madam Sajẹ pé ẹ ó pẹ́ pẹ́ pẹ́, a ó rí yín lò pẹ́. Ó yẹ gbọ́ irú àdúrà tí Madam Sajẹ gbà lẹ́nu Fúnkẹ́ Akíndélé.
Ṣe ṣe ojoojúmọ́ náà kí ẹ̀mí á túbọ̀ bójú báyìí lórúkọ Jésù. Àwọn náà ṣe fún yín jẹ.
Àmín, àmín, ẹni wá ikú ọlọ́run máa pọ̀ sí i. Ọmọ Oh, daddy.
Madam Sajẹ, good morning.
Oh, ge, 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 ge.